Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ bó ṣe ń lọ gbòòrò. Ọmọ kan tí ò jẹ́ nǹkan kan ó ní zà zu zẹ̀. Ọlọ́run dẹ̀ yí ayé bọ́ ìyẹn padà láàrin ọ̀sẹ̀ kan. Ọmọ tiẹ̀ wá rìn kiri kò rí kankan ṣe sọ pé ó ti zẹ̀ ó. Zẹ̀ ó zẹ̀. Ire owó ti sẹ̀ sínú ilé rẹ̀ jọ̀. Ire ọmọ ti sẹ̀ sínú ilé rẹ̀ jọ̀. Ire kùkú ti sẹ̀ sínú ilé rẹ̀ jọ̀. Tọ́bọ̀ ti sẹ̀ sínú ilé jẹ́ rọ́wọ́ ẹ̀ lókè. Ó sọ pé ó ti sẹ̀ sínú ayé rẹ̀ ní. Ọlọ́run bàbá mi Ezekiel ló ti dé sáyé rẹ̀. Bóyá sọ pé ó ti sẹ̀ ó jàre. Mo ní kò sí bíjì ayé ṣe fẹ́ pọ̀ tó ẹ. Kò sí bíjì ayé ṣe fẹ́ pọ̀ tó ẹ. Mi ò ní sá lọ, kò dẹ̀ ní sú mi. Torí ìbùkún Ọlọ́run máa ṣe. Ó sọ pé ó ti ṣe wọ́n tẹ̀. Ó ní ó ti ṣe wọ́n tẹ̀lé. Ìbùkún Ọlọ́run ti ṣẹ̀ sínú ayé mi. Ìbùkún Ọlọ́run ti ṣẹ̀ sínú ayé mi. Ìbùkún Ọlọ́run ti ṣẹ̀ sínú ayé mi. Bóyá sọ pé ó ti ṣẹ̀ wọ́n tẹ̀lé. Wọ́n sọ wípé ìrètí dé,
Ó ṣílẹ̀kùnlẹ̀
Láàrin kiri kò máa sọ bẹ́ẹ̀.
Ìrètí dé, ó ṣílẹ̀kùnlẹ̀ ire wọlé wá.
Sọ ti wọlé ẹ.
Ìrètí dé, ó ṣílẹ̀kùnlẹ̀ ire wọlé wá.
Àwọn tó rí àánú gbà jẹ́ kí lọ́wọ́ ẹ lókè dáadáa. Tó mọ̀ pé àánú ló fi dúró dàsìkò yìí. Iṣẹ́ ìránṣẹ́ tèmi wọn kì í ṣe sílẹ̀sílẹ̀ ń bẹ̀. Bí bíbá iṣẹ́ tóbi tó wàá máa pariwo káàkiri. Ó ṣe
Orí ànúgbà, orí ànúgbà,
Ó ṣe
orí ànúgbà. Orí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Orí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà.
Sọ pé ó ṣe.
Ó ṣe orí ànúgbà.
Lọ́wọ́ sókè tó bá rí àánú gbà.
Orí ànúgbà. Orí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà. Orí kìí ṣe gbogbo ènìyàn lórí ànúgbà.
Olú
Túnú ọ̀run
Kí ló kọ́? Áńgẹ́lì lọ́run,
wọ́n yìn Ọlọ́run alààyè.
Áńgẹ́lì lọ́run,
Wọ́n yìn Ọlọ́run alààyè.
Èmi mọ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́ ìwọ kọ́.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ òye bàbá.
Ìwọ torí ọwọ́ rẹ gbé máa gbọ́wọ́ ẹ sókè tó mọ ní Olúwa. Yìí lógo torí tí ó ṣe wàánú rẹ̀ kò dúró títí. Ọlọ́run tó pa ẹ́ wọ́n láti January, Ọlọ́run ni ó máa jẹ́. Ó jẹ́ kó ṣẹ́gun February, ó tún bá wọn ṣẹ́gun March. Àwọn tá a máa jọ rí òkun December bá mi gbọ́wọ́ ẹ sókè dáadáa. Áńgẹ́lì lọ́run,
Wọ́n yìn Ọlọ́run alààyè.
Áńgẹ́lì lọ́run,
Wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè.
ó yá sọ bẹ́ẹ̀.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ òye bàbá.
Sọ pé mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Tó bá ti jójú ẹ lọ máa ṣáájú ẹ rógolo. High praise ni a gbọ́dọ̀ jíjú ayọ̀ ká fi gbárẹ́ lọlé. Ó sọ pé mo dúpẹ́ mo fìyìn f'Olúwa. Torí pé
Mo torí mi rajà lọ́wọ́ náà ní kò sí. Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà.
Ará Oǹdó bá mi sọ fún wọn.
Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà.
Ìwọ tó bá mọ̀rẹ́.
Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà.
Torí pé
Mo torí mi rajà lọ́wọ́ kankan ní kò sí. Mo dúpẹ́ mo fi ìfọ́lùwà.
Tí wọ́n sọ pé ẹ ṣe
Ibi tẹ́ ti bẹ̀rẹ̀.
Mọ́mì, ọ̀pọ̀ làjọ kábínú ìyà tí wọn ò sí láyé mọ́. Àfihàn wọn fi ń gbéṣẹ́ lójúmọ́rẹ́ ọ̀gá ga. Mo mọyì bẹ́rẹ̀ àti mo pè lọ́dún yìí, ó ju wedding lọ.
Wọ́n ṣá orí ọ̀fẹ́ Ọlọ́run sì gbé ẹ dúró. Ìwọ tó wà lórí ìdúró rẹ tó rí ọwọ́ rẹ gbé sókè. Wàá sọ wípé ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúgbò Jésù ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé bàbá. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Ọlọ́run wa. Àdúgbò Jésù ibi tẹ́ mú wa lọ. Ẹni àjọ ṣànádà. Mọ́mì, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ sórí o, ẹlẹ́dẹ̀ láká
Tó dá mi sí o.
Tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ wípé èló ni mo san fún àwọn owó Jésù. Èló ni mo san fún àwọn owó rẹ̀ lórí mi. Èló ni mo san fún àwọn owó. Èló ni mo san? Èló ni mo san fún àwọn owó rẹ̀ lórí mi? Ọlọ́run tó pa á mọ́ ọ̀nà tó gbà kọjá àwọn kan gbàgbẹ́ sọjá ni. Mọ́tò tó wọ̀ tó bọ́lẹ̀ láyọ̀ àwọn kan wọnú mọ́tò yẹn wọ́n dèrò ọ̀run. Ìwọ tó wà láyé wà láàyè síbẹ̀ tó bá sì dúró lójú kan kù sí ẹ lọ́wọ́ ni. Mo fẹ́ kó kú òbí tó wà, wàá máa pariwo, wàá sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ à ṣọ́mọ́rẹ́ mọ̀mọ́rẹ́ à ṣọ́mọ́rẹ́ mọ̀mọ́rẹ́ ṣọ́mọ́rẹ́ ṣọ́mọ́rẹ́ àní ṣọ́mọ́rẹ́ àní ṣọ́mọ́rẹ́ àní ṣọ́mọ́rẹ́ ìwọ tó bá mọ́rẹ́ lẹ́yìn ọmọ ẹ̀ lókè àní ṣọ́mọ́rẹ́ àní ṣọ́mọ́rẹ́ àní ṣọ́mọ́rẹ́. Ọmọrẹ́ Jésù ṣe, ọmọrẹ́ Jésù ṣe, ọmọrẹ́ Jésù ṣe láyé mi o. Ọmọrẹ́ Jésù ṣe, ọmọrẹ́ Jésù ṣe, ọmọrẹ́ Jésù ṣe láyé mi o. Tí wọ́n sọ pé ó ṣeun Jésù ó máa ṣe. Ó ṣeun o. Ó ṣeun Jésù ó máa ṣe. Ó ṣeun Jésù ó máa ṣe. Ó ṣeun Jésù ó máa ṣe. Ó ṣeun Jésù ó yìnyín sá. Ó ṣeun Jésù ó máa ṣe. Bábí sọ pé ọ̀rá sọ àtẹ́gùn fẹ́. Ní jíjà kò fẹ́ lọ, ó yẹ ká dúpẹ́. Mọ́mì, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrà sọ, atẹ́gùn fẹ́. Ní jíjà kò fẹ́ lọ, ó yẹ ká dúpẹ́. A sọ pé a fẹ́ fi òru mẹ́ta fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó kéré nínú tọ́lọ́run ṣe fún wa. Oúnjẹ tó jẹ sẹ́nu yẹn tó ṣara rẹ lóore. Àwọn kan tó jẹ yẹn ó pa wọn lórí wọn gbèrò wọn. Ìwọ tó wà láyé wà láyè síbẹ̀. Mo ní kókó mi tó wà má dùn ó lójú kan. Wàá pariwo wípé àbá sọ àtẹ̀gùn fẹ́. Ìdíjà kò gbé wọn lọ. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àbá sọ àtẹ̀gùn fẹ́. Ìdíjà kò gbé wọn lọ. Ó mú mi wà láyé, ó ṣògo. Ó mú mi wà láyé, ó ṣògo. Ọmọ rẹ̀ lọ́jọ́ mi ò tí kú ti pa. Àìsàn táyé sọ pé kò tó.
Dé sàlẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀ ni. Ó sọ bẹ́ẹ̀. Bàbá mo dúpẹ́. Látòrí mi dé sàlẹ̀.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni bàbá mo dúpẹ́.
Ìwọ tó rí apá yẹn gbé máa jù sọ́lọ́run dáadáa. Sórí ọwọ́ yẹn gbé dáadáa. Orí ọwọ́ yẹn gbé sókè. Sórí ọwọ́ yẹn gbé sókè. Aṣọ tó wà lọ́rùn yẹn ṣé wọ́n ló wọ̀ fúnra rẹ̀? Tó bá jẹ́ pé kì í ṣe kó rẹ́ǹtì àwọn èèyàn, juwọ́ yẹn sọ́lọ́run dáadáa. Juwọ́ yẹn sókè dáadáa. I just want to say, Bàbá o,
ẹ ṣé. I just want to say, Bàbá o, ẹ ṣé.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ tó bá ti bèrè ìrànlọ́wọ́ ẹ̀ tí ò bá ti dá ẹ ló kúrò lọ́dọ̀ ẹ̀. Kó lọ sọ́dọ̀ ẹlòmíì kó sọ fún. Sọ̀rọ̀ ọ̀rọ̀ tọpẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.